Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí, àsìkò ọjọ́ Àlàmísì, ọjọ́bọ̀ Thursday. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti kàn ní BGI TV. Olúṣọlá Òyìnlẹ́kan ló ní ìròyìn ṣáájú. Ẹ gbọ́ àwọn kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà ti jáwọ́ lápọ̀n tí ó yọ láti máa dúnàádúrà owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe fi owó tó tó 48,000 náírà lọ̀ wọ́n. Àwọn obìnrin méjì àti ọkùnrin kan ló ti jẹ́ Ọlọ́run nípè nínú wàhálà àti ìjà tó bẹ́ sílẹ̀ nílùú Àbújá. Látàrí ọdún ìṣẹ̀ṣe eléyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti kìlọ̀ fún àwọn obìnrin láti gbé ilé wọn. Àyẹ̀wò òkú eléyìí tí wọ́n ṣe sí ara òǹkọrin tàkasúfèé ní Mohbad, òun náà ni ó ti fìdí jálẹ̀. Àwọn èèyàn 24 farapa yánnayànna látàrí ìbúgbàmù eléyìí tó bẹ́ sílẹ̀ ní ilé ìjọsìn kan. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC lọ́jọ́rú Wednesday, òun náà ni wọ́n ti dáwọ́ ṣíṣe ìdúnàádúrà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi owó tó tó 48,000 yún 48,000 naira fi lọ̀ wọ́n nínú owó oṣù táwọn ń bèrè fún tó jẹ́ 615,000 naira, èyí tó fi mú kí igi mú kó jìnnà sí òde. Lásẹ̀yìnwá ìfọ̀rọ̀wérọ̀ àti ìbáṣepọ̀ pẹ̀lú wọn tí wọ́n ṣe ní ìpàdé pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló fi mú kí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fi àìdùnnú wọn hàn lórí eléyìí. Eléyìí ni yóò jẹ́ ìgbà kejì láàrin ọ̀sẹ̀ kan èyí tí wọ́n dúnàádúrà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó fẹnu sọlẹ̀. Àkọ́kọ́ ọdún rẹ̀ náà ni ó wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún tó kọjá lórí bí wọ́n ṣe ń pè fún owó oṣù àwọn òṣìṣẹ́ ilé tí ó kéré jùlọ tí wọ́n pè ní 650,000 naira. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC náà, Joe Ajaero, ló wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn akọ̀ròyìn látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí kò ṣe rẹ́rìn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀-èdè yìí tó fi lè mú kí wọ́n lè fi owó kún owó oṣù wọn. Àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti jẹ́ lọ́rùn nípè, àwọn obìnrin méjì àti ọkùnrin kan. Òun náà ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n gbẹ̀mí lẹ́nu wọn látàrí aáwọ̀ tó bẹ́ sílẹ̀ nílùú Àbújá láàrin àwọn ará àdúgbò àti àwọn tí ń saninsani tí wọ́n mọ̀ sí Bàbá Mbola ní agbègbè Bayansi ní ìlú Kubwa ní Buhari ní ìlú Àbújá náà. Ẹni tí ìṣẹ̀lẹ̀ òun náà ṣojú rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Jessica Adam, òun náà ni ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tó sì sọ wípé àwọn sanisani òun náà ni ó gbìyànjú láti di ìkòkò sí aṣọ arábìnrin kan, ṣùgbọ́n tí ọwọ́ bá tí wọ́n sì bá wí tí wọ́n gbà á lọ́wọ́ rẹ̀. Nígbà tó di àṣálẹ́ ní nǹkan bíi aago 8 àṣálẹ́ náà ní sanisani yìí ló lọ kó àwọn ọmọ gànfẹ́ wá tí wọ́n sì da àdúgbò ọ̀hún láàmú tí wọ́n gbẹ̀mí lẹ́nu arábìnrin tó ní ìkòkò ọbẹ̀ yìí tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ yìí àti àwọn arábìnrin kan àti arákùnrin kan ilé tí wọ́n lọ tí wọ́n sì ṣe kòǹgẹ́ ikú lásìkò tí wọ́n ṣe ìkọlù náà. Ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe ti ọdún Orò èyí tí wọ́n yóò ṣe nílùú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó lónìí ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 ọdún 2024 ní ọ̀sán gangan àti àṣálẹ́ mọ́ òru, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé kí wọ́n gbé ilé wọn, pàápàá jùlọ gbogbo àwọn obìnrin. Àtẹ̀jáde ọ̀hún náà ló ń jáde láti ààfin kábíyèsí Àyàngbùrẹ̀, ilé tí kábíyèsí Àyàngbùrẹ̀ ti ìlú Ìkòròdú, ọba Kàbírù Ṣòtòbí tí ó bọ̀wọ́ lù gẹ́gẹ́ bí ìròyìn náà ti tẹ̀ wọ́n lọ́wọ́ láti oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí náà ni wọ́n ti fi gbogbo àwọn ìwé àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ káàkiri lọ sí gbogbo àwọn ẹ̀ka tí ọ̀rọ̀ náà yóò kàn, Tí wọ́n sì sọ wípé ọdún orò títọ́dún ìpè òun náà ní kí gbogbo àwọn obìnrin kí ó gbélé, gẹ́gẹ́ bí a ti mọ̀ nílẹ̀ Yorùbá wípé orò kì í fojú róbìnrin, tí obìnrin náà bá sì fojú lóró, orò yóò gbé. Àyẹ̀wò òkú eléyìí tí wọ́n ṣe sí ara Alọ́ba Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, òun náà ni wọ́n ti padà fẹnu kò lórí rẹ̀, tí wọ́n sì sọ wípé kò sóhun kankan tó fìdí ẹ̀ múlẹ̀ wípé ohun tó ṣekú pa arákùnrin ọ̀hún náà rèé. Agbẹjọ́rò àgbà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Wàhálà Ṣítù, òun náà ló ṣiṣọ́ lójúlé nígbà tó bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n jókòó ìjókòó ẹjọ́ nílé ẹjọ́ kòrónà tó wà nílùú Èkó lọ́jọ́rú Wednesday àná. Gẹ́gẹ́ bí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àyẹ̀wò òkú tí wọ́n ṣe òun náà tí wọ́n sọ fún ilé ẹjọ́ kòrónà òun náà ni wípé àgọ́ ara Mohbad ló ti bàjẹ́ kọjá àlà débi wípé kò sí àǹfààní fún wọn láti lè mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣekú pa Mohbad. Gẹ́gẹ́ bí ìròyìn náà tún fìdí ẹ̀ múlẹ̀ wípé látàrí bí wọ́n ṣe wá jábọ̀ òun náà ni wọ́n sọ wípé gẹ́gẹ́ bí ìrírí wọn ló ṣeé ṣe kó jẹ́ wípé oògùn kan tí Mohbad lò gbẹ̀yìn tàbí àwọn nǹkan kan ló ṣekú pa á, ṣùgbọ́n tí kò fi ìdí ẹ̀ múlẹ̀ ní kúlẹ̀kúlẹ̀. Ó kéré tí àwọn èèyàn 24 ni wọ́n ti farapa yánnayànna látàrí ìbúgbàmù ilé tó bẹ́ sílẹ̀ ní ilé ìjọsìn mọ́sálásí kan tó wà ní abúlé Gandani ọjọ́rú Wednesday níjọba ìbílẹ̀ Gezawa ní ìpínlẹ̀ Kano. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kano, SP Abdullahi Haruna, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní àná ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yé, tó sì ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé òun gba ìròyìn ọ̀hún náà. Bákan náà, ẹni tó jẹ́ kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano náà, CP Muhammed Hussein Gumel náà ni ó tètè rán àwọn ọlọ́pàá lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ti ṣẹlẹ̀ láti lè jẹ́wọ́ ìbúgbàmù ọ̀hún. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹgbẹ́ àwọn kókó oníròyìn náà ká tó máa lọ. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ni wọ́n ti jáwọ́ àti bẹ̀rẹ̀ sí ní máa dúnàádúrà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí wọn fín tí wọ́n fi owó tó tó 48,000, ₦48,000 wọ́n dípò ₦650,000 èyí tí wọ́n ń bèrè fún. Àwọn obìnrin méjì àtọkùnrin kan ti jọ́lọ́run nípè látàrí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin àwọn aráàlú àti àwọn ṣaniṣani. Lórí ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti kéde nílùú Ìkòròdú wípé kónílé ó gbélé lónìí látàrí orò eléyìí tí yóò jáde lọ́sàn-án gan àti lóru òní. Wọ́n ti fẹnu kò lórí iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lórí ohun tó ṣekú pa Mohbad, wípé iṣẹ́ ìwádìí ti fi hàn wípé kò sóhun kankan tí wọ́n lè rí dìmú pé ó ṣekú pa á. Àwọn èèyàn 24 wọ́n ti farapa yánnayànna látàrí ìbúgbàmù ilé tó bẹ́ sílẹ̀ ní mọ́sálásí kan ní ìpínlẹ̀ Kánò. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùlọ lọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyèlẹ́kàn oníròyìn yín. Ẹ ṣeun bí ẹ tí wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle.